Bàbá onírùngbọ̀n yẹ́wúkẹ́, ẹni tí ń gbé bíi gegele òkúta.
Ìtumọ̀dìmọ̀ ló bí gbogbo àwọn eléyìí. 23 inches ní báyìí. Mo dẹ̀ ti rí àwọn tí wọ́n ní wọ́n ti gọ́gù ẹ̀, wọ́n ti ṣe gbọ́, wọ́n ti ṣàwò tí sì tó ti gùn tó eléyìí yẹn lọ fà á. Bí mo ṣe súnmọ́ ráìsì yẹn nìyẹn, mo wá ń bó ráìsì yẹn, mo wá ń jẹ ìdí ráìsì yẹn, mo wà ní ariwo ti ta gèè. Wọ́n pé ọ̀sán dòru o, ayé fẹ́ parẹ́ o, ṣe fẹ́ ṣe kinní kan. Gbogbo àtọ́ fi ń ṣe yẹn, bí ayé lèmi wà bọ́run mi ò mọ̀. Ọ̀ṣọ́fà ọdún yẹn lọ́lọ́ Ọlọ́run pé 1947, ọdún yẹn náà ló bẹ̀rẹ̀. Ẹnì kan tó tún dáyé ní ọdún yẹn, Guru Maraji ni. Àrò mẹ́ta ọ̀dẹ̀ gbọ́dọ̀ dọ́bẹ̀ ni.
Aláǹkéré.
Ó yọ fún àtẹ̀jáde sí pé èèyàn kan wọ́n mú tìmọ́lé lẹ́ẹ̀mí òun lọ sọ́dọ̀ mi, bó ń ṣe rí mi, ó ní ìkíní irun yẹn lòun kọ́kọ́ rí tó wá dàbí ejò tó ń ra ló máa ń lọgun gbẹ̀ẹ́.
Ṣùgbọ́n bàbá, kí ló wáá sọ yín di ará òkè gegele yìí?
Àtàgbà àtọmọdé kájọ máa gbẹ́tò yìí o.
Bàbá onírùngbọ̀n yẹ́wúkẹ́, ẹni tí ń gbé bíi gegele òkúta. Nínú ìwé G.O. Fágúnwà, nínú ìwé Ògbójú Ọdẹ nínú Igbó Irúnmọlẹ̀, bàbá kan wà tí wọ́n ń pè ní bàbá onírùngbọ̀n yẹ́wúkẹ́. Wọ́n máa ń jókòó sọ́dọ̀ bàbá yẹn láti gba ìmọ̀ nígbà yẹn ni. Ṣebí wọn náà rókúta bó ṣe pọ̀ tó. Ẹ káàbọ̀ láti gbọ́rọ̀ látẹnu bàbá wa Fadilat Sheikh Muhammadu Jamiu Ajani Dìdesọ́lá, bàbá dára tán. Bàbá onírùngbọ̀n yẹ́wúkẹ́.
Nígbà tí wọ́n bí mi sáyé, wọn ò bí mi pẹ̀lú ojú o, mi ò ríran o.
Ẹ́?
Bẹ́ẹ̀ ni o. Ọdún kìíní, ìkejì, ìkẹta, ìkẹrin, ìkarùn, ìkẹfà, ìkeje, ọdún keje tí wọ́n ti bí mi ni mo ṣe ó ṣe ríran, ni mo lajú rí ìyá mi, ni mo lajú rí èèyàn. Ìyá mi jẹ́ onídìrí tó máa ń dirun, ó dẹ̀ ń ta oríṣiríṣi ọjà. Ẹnìkan wá sọ́dọ̀ ẹ̀, ìyẹn wá dirun, àwọn kan jókòó. Ó dẹ̀ ṣe mọ̀ ọmọ tí ò ríran, ó ti ìyá mi ti gbà gẹ́gẹ́ bí kádàrá títí ẹ̀. Ẹni ẹ wá sọ wípé ah, Jímọ̀ wú ẹ di ẹ ọ̀nà ìbọn ṣe máa ń bá mi dá pàrà nìyẹn, bójú ìṣẹ̀lá nìyẹn. Ní ọdún bẹ́ẹ̀ ni wọ́n dẹ̀ ní babaláwo kan, babaláwo yẹn má jẹ́ ń tẹ́ ni wọ́n ń porúkọ ẹ̀. Lọ bá babaláwo yẹn pé ah, ká wá wo ọmọ lágbájá, ojú ẹ̀ ti là o. Wọ́n ṣe ń bọ̀ ní wọ́n wá dáfá. Ìfá tó wọ́n dá yẹn, wọ́n ní kàn lọ́rọ̀ ẹja àrọ̀ tó tóbi kàn fi bọ̀rí fún mi. Wọ́n ṣe gbogbo ẹ̀, ṣùkúṣùkú ẹja ni wọ́n mú fún mi pé kí n jẹ́ kí n fi dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ṣùkúṣùkú ẹja yẹn ti tún di egungun tó há sí mi lọ́rùn. Ìyẹ̀tẹ́nu rẹ̀ ṣe pàdé tó ń da tọ́yọ̀. Ìjọ yẹn wọn mi ò sùn ní oko wa. Wọ́n mú mi dé Abẹ́òkúta, ọ̀ mú mi wá sọ́dọ̀ ya bàbá mi níbí báyìí. Àwọn ẹ̀ẹ́dẹ̀já bọ òòṣà, òòṣà táwọn yẹn máa ń bọ, òòṣà tí kò ṣe wọ́n máa ń pè ní gbóná, wọ́n ń pè ní ṣọ̀pọ̀nà, wọ́n ń pè ní wáríwárùn. Ẹ o, ògbó eléyìí ni wọ́n ṣe fún mi láti ìgbà yẹn títí di bí ọmọ ọdún 15 yẹn lọ fà. So nígbà tí mo máa tó bẹ́ẹ̀ yẹn, ìtẹ́ àwọn kan eléyìí, ìtumọ̀dìmọ̀ ló bí gbogbo àwọn eléyìí. Wọ́n sọ fún mi pé ibi kan tó bá dúdú lára, tó bá jẹ́ pé èèyàn pupa, á pè ní àmì Ọlọ́run. Àmì Ọlọ́run yẹn, látara inú eléyìí yẹn ni àwọn ọrùn kan ti hù jáde. Irun yẹn wá hù jáde. Wọ́n lè ti kìlọ̀ fún mi pé gbogbo ohun tó jẹ́ irun tó yọ ní ibi báyìí lọ sí irùngbọ̀n, pé mi ò gbọ́dọ̀ fi ọ̀bẹ kàn. Mo dẹ̀ gbọ́ kí eléyìí ló wá ń yọ, eléyìí ló ń yọ, ló ń yọ, ló ń yọ. Ó yọ fún àtẹ̀jáde sí pé èèyàn kan wọ́n mú tìmọ́lé lérí alẹ́ Haúsá ni. Èyí tìmọ́lé tó ń tìmọ́lé yẹn, bó ṣe wà ń bẹ̀, ọlẹ́mí òun lọ sọ́dọ̀ mi, bó ń ṣe rí mi, ó ní ìkíní irun yẹn lòun kọ́kọ́ rí tó wá dàbí ejò tó ń ra ló máa ń lọgun gbẹ̀ẹ́ pé a tiẹ̀ lòun ṣe o, tiẹ̀ lòun ṣe o, tiẹ̀ lòun ṣe o. Ogun tó lọ yẹn wọ́n ṣe lẹ̀ bẹ́ẹ̀ ǹjọ́ yẹn. Nígbà tí a tún gbọ́ yẹn, àwọn náà wàá mọ̀ pé ó jẹ́ èmi náà kì í fọwọ́ kàn. Ó wá gùn gbọ̀ọ̀rọ̀ lọ sísàlẹ̀. So ẹ̀wọ̀n irùngbọ̀n kéékèèké dẹ̀ ti wà mí báyìí. Ibi bó ṣe gùn yẹn, nígbà táwọn ní a gbọ́dọ̀ gé, mo wá lọ mọ́ àwọn eléyìí. Lílọ tí mo lọ mọ́ yẹn, nígbà tó máa di ọjọ́ kẹta, Kò ṣeé já mọ́, ó ti di ara kan ṣoṣo. Nígbà tí kò ṣeé já, bí mo ṣe wá fi tòun pẹ̀lú eléyìí lẹ̀, bí eléyìí náà ṣe bẹ̀rẹ̀ sí gùn nìyẹn. Bó ṣe gùn tó, bó ṣe gùn tó ń sìn nìyẹn. 23 inches ní báyìí. Mo dẹ̀ ti rí àwọn tí wọ́n ní wọ́n ti gọ́gù ẹ̀, wọ́n ti ṣe gbọ́, wọ́n ti ṣàwò pé kò tí sí tó ti gùn tó eléyìí.
Kódà ìgbà tẹ́ wá bẹ̀rẹ̀ ìgbésí ayé, irùngbọ̀n yìí kò wá rí bákan, àbí ìgbà tẹ́ bẹ̀rẹ̀ ilé ẹ̀kọ́ tẹ́ ń fi irùngbọ̀n lẹ̀?
Èmi ò lọ kẹ́kọ̀ọ́ kankan rárá o.
Ẹ lọ school?
Rárá o, mi délé ìwé rí o, mi dẹ̀ délé kéwú rí o. Kò síbi tí mo dé rí.
Báwo lẹ ṣe wá mọ kéwú?
Ọlọ́run ló ń kọ́ mi. Mo dé ilé ìwé kan rí ní 1935. 1935 yẹn, nínú ilé wa, Jímọ̀ mẹ́ta ló wà ńbẹ̀. Èmi ń jẹ́ Jímọ̀, ìkan ń jẹ́ Jímọ̀ dúdú, ìkan ń pè mí ní Jímọ̀ pupa, Jímọ̀ kan Jímọ̀ ọgbẹ̀, èèyàn náà ti jẹ́ kinní kan gbogbo Ẹ̀gbá yìí rí, ọmọ inú ilé wa ni. Àwọn Jímọ̀ dúdú yẹn ni wọ́n ń ṣe nǹkan ní ilé ìwé wọn jọ yẹn. Ilé ìwé yẹn, ibi tó jẹ́ ilé ìwé yẹn náà ní ẹ̀yìn St John School, St John Church. Ilé wa ní ilé ẹbí ilé wa níbẹ̀ yẹn. Ẹbí wọn wá kọ́ kinní yẹn síbẹ̀, wọ́n wá kó gbogbo ọmọ sẹ́mọ̀ ẹni tó ọwọ́ ẹ̀ bá tètè tó ti ṣe kinní kan ló máa lọ léèwé ńgbà yẹn. Èmi náà wá mo wá rọ́ọ̀ṣì bá wọn lọ. Wọ́n dẹ̀ ti ń wá mi lé pé, "Ah, Jímọ̀dà, Jímọ̀dà." Bí wọ́n ṣe rí mi, bọ́n ṣe wá wọ́ mi jáde kúrò níbẹ̀ nìyẹn. Ìjọ tó bá pé mo débi tí àwọn ìmọ̀ èèyàn péjọ pé mo wọ bẹ̀rẹ̀ 1935 yẹn ni.
Ẹ lọ sílé ẹ̀kọ́?
Mi ò lọ o. Torí pé mi ì lẹ́kọ̀ọ́.
Báwo lẹ ṣe wá mọ kéwú?
Lójú ọ̀nà tàwọn mùsùlùmí, wọ́n ń pè nǹkan kan ní wìláyà. Wàláhì wàláhì, inú àwẹ̀ báyìí ní 1947 April ní àwẹ̀ yẹn ń jọ́ náà. Inú àwẹ̀ yẹn, ilé kan wà lẹ́gbẹ̀ẹ́ ilé wa, ilé tẹ̀gbọ́ntàbúrò ní ilé àwọn ará Ṣógó ẹ̀ la máa ń pè. Wọ́n wá sá ráìsì síbẹ̀ tí wọ́n ti bọ̀, wọ́n fẹ́ gùn. Èmi kàn dẹ̀ wọnú ilé yẹn lọ, ráìsì yẹn tí mo rí tán ṣàṣẹ èmi náà, ah, ebi mi dẹ̀ lè sọ ọjọ́ tí mo ti bẹ̀rẹ̀ sí gbà àwẹ̀, bí mo ṣe ń ṣe kèfèrí tí wọ́n wà lábẹ́ àwọn òbí mi yẹn, bí gbogbo ẹ̀ mo fi ń gbà àwẹ̀ o. Mo wá lè gbà àwẹ̀, kò jẹ́ pé ẹlẹ́dẹ̀ ni màá fi sínú o. Àìmọye nìyẹn o. Àwọn Ọlọ́run kúnkún gbà á. Nígbà tí àwọn tán bí mi nìyẹn, ọ̀dẹ̀ nìkan mi tán lè fún mi jẹ ju ọ̀dẹ̀ ràn mí láwẹ̀ gbà. So ibi mo ṣe súnmọ́ ráìsì yẹn nìyẹn, mo wá ń bó ráìsì yẹn, mo wá ń jẹ, mo wá ń bó ráìsì yẹn, mo ti gba ìpè mò ń gbà àwẹ̀. Ìdí ráìsì yẹn mo wà ní ariwo ti ta gèè wọ́n pé kíní kan agbódò alúgi ọ̀sán dòru o, ayé fẹ́ parẹ́ o, ṣe fẹ́ ṣe kíní kan o. Nígbà tí máa yọ síta, èrò ti kún báyìí. Èmi dẹ̀ like máa dress, kí n máa ṣe gbogbo ẹ̀. Nígbà yẹn, àwọn aṣọ tí àwọn obìnrin máa ń dì, wọ́n fi ń di àdìrẹ yẹn, Aláké ló wà ńbẹ̀ ni wọ́n yà sínú ẹ̀, ó gbé ọ̀pá kan dání. Aláké tó bí Adétòkunbọ̀ ni o, kì í ṣe Aláké. Lẹ́yìn tí yẹn papòdà, ó ní Samuel Adésínà jẹ. Lẹ́yìn Samuel Adésínà ló kan Lípẹ̀dé. Lẹ́yìn Lípẹ̀dé ní bàbá tó wà ńbẹ̀ wà ńbẹ̀. Màá ti dé ta ṣe rí àwọn gíláàsì yẹn, fọ́tò Aláké ló wà nínú gíláàsì yẹn. Èmi ìtàn yà kìnìún sí tó gbórí lé kìnìún tó gbọ́wọ́ lé. Ìtàn bá ti ṣí pépà yẹn lára aṣọ tí wọ́n fi ń di àdìrẹ, màá wá wá gíláàsì, màá wá lẹ̀ mọ́bẹ̀, mo wá ń kó sẹ́gbẹ̀ẹ́ ilé wa, lẹ́gbẹ̀ẹ́ ọ̀dẹ̀dẹ̀ wa, bí tí ìyá bàbá mi ń sùn. Ìṣiṣẹ́ rí gbàrà tí wọ́n sọ pé ọ̀sán dòru yẹn, ibi kìíní mi yẹn ni Jímọ̀ dúdú yẹn, bẹ́ẹ̀ ló gbà. Tí wọ́n ń yọ fọ́tò, ìyá fọ́tò inú ẹ̀dànù, á wá fi kìíní ẹ̀ raná, wọ́n wá fi ń wo òṣùpá yẹn lókè bí wọ́n ṣe ń bá ara wọn jà. Pé òun leléyìí, òun leléyìí, òun leléyìí, sórí gbogbo ìgbà tán fi ń ṣe yẹn, bí ayé lèmi wà bọ́run mi ò mọ̀. Ibi tí Ọlọ́run ti fi gbogbo nǹkan hàn mí nìyẹn. Mo dẹ̀ wá rí àwọn tí mo dẹ̀ tún rí gbọ́ lẹ́yìn náà ni wípé Ọ̀ṣọ́fà, ojú kì í ṣọ́fà. Ọdún yẹn lọ́lọ́ Ọlọ́run pè. 1947, ọdún yẹn náà ló bẹ̀rẹ̀. Lẹ́yìn Ọ̀ṣọ́fà yẹn, ẹnìkan tó tún dáyé ní ọdún yẹn, Guru Maharaji ni. Àrò mẹ́ta ọ̀dẹ̀ gbọ́dọ̀ dọ́bẹ̀ nù. Ọ̀ṣọ́fà ti dúró, Guru Maharaji ti dúró, ìbí náà dẹ̀ wà ní àná.
It's that time of the year where you need to give your home elevation. It is Christmas now. New Year is by the corner. Creamy Interior is the perfect place to be for luxury imported furniture with warranty. January, February, March, April, a ti ń ṣe business. A fẹ́ san oore fún àwọn customers wa. Ẹ bá ti ra three items, àwọn turkey sofa, ẹ ti ra dining, ẹ ti ra bed, máa fún yín ní 5% discount. Máa wò pé àṣẹ tó bá yẹ pé sofa nìkan ni mi ò wá ní rí discount ni, ẹ̀yin náà máa gba 100K discount, free delivery. So ṣe ni ẹ̀yin ẹ̀ tiẹ̀ wá ná. A wà ní opposite Zenith Bank, Ìsàlẹ̀ Gbẹ̀yìn, and we also have our branch at opposite Navy Secondary School, Oníkókò, Abẹ́òkúta. Phone number wa ní 08062591058. Ẹ ṣé gan, mama expect yín.
Guru Maharaji. Nǹkan tó ń ṣẹlẹ̀ ni wípé àwọn nǹkan kan wà tí kì í jẹ́ kí Ọlọ́run jẹ́ ká láṣeyọrí. Bí owó ṣe dára tó, ìparun ni. Bọ́ọ̀lá ṣe dára tó, ìparun ni. Torí tí owó bá dọ́wọ́ èèyàn, ibi tó ń lọ ni pé gẹ́gẹ́ bí èèyàn ẹni tó mutí tàbí ẹni tó mu oògùn olóró tó máa mu, làákàyè wọn ni kíní yẹn máa lọ dì mú. Pàtó bá ti di làákàyè wọn mú, ọ̀dẹ̀ ni mo bí àwọn ṣe ń ṣe. So kìdẹ̀ báyàn kò gbọ́n tí ẹ bẹ bó bá ṣe báyìí, bá ṣe báyìí, kò tí ì bá olúwa ẹ̀ ni o. Àyẹn ni àwọn ibi tí kálukú bá ti gba tiẹ̀ ní ṣá, mi mọ̀ bí tí, ṣùgbọ́n òun yẹn náà mo mọ̀ dáadáa dáadáa ní ibi Palmgrove, mọ̀ nǹkan kan bẹ́ẹ̀ yẹn, mo mọ̀ dáadáa ń bẹ̀. Kó tó di pé lọ sí àyẹ̀bẹ̀ tó bá jáde ní Agége, gbogbo bí èèyàn máa ti lọ rẹpẹtẹ lẹ́yìn ẹ̀ pẹ̀lú ọmọ bíi ará Ghana, ará àgbà, ará o. Tó bá jáde, ìjọba Èkó náà mọ̀ kó ń trọ́bù ó ń gbà yẹn ló ṣe wà lọ síbi tó wà yẹn.
Nígbà tẹ́ wá bẹ̀rẹ̀ sí dàgbà bọ̀ yẹn, tí money yẹn ń pọ̀, ṣé kò sátakò rárá ni?
Àtakò wà tó pọ̀ lóríṣiríṣi. Sọ̀rọ̀ fáwọn èèyàn kan, mo dẹ̀ ń sọ̀rọ̀ ńjọ́ yẹn, ẹni yẹn tí mò ń sọ̀rọ̀, àwọn ọlọ́lá rẹpẹtẹ ni. Ọjọ́ yẹn tá a wí ibi tó ń wá yẹn, ìgbà yẹn ni mọ́tò Santana yẹn jáde, 11 náà kó tẹ̀lé lẹ́yìn. Èmi dẹ̀ fẹ́ sẹ́ tèmi rìn débẹ̀ ni. Ṣùgbọ́n gbà tó ń sọ̀rọ̀ tó ń wà ní action, nígbà tó ọ̀rọ̀ kan mi ti máa sọ̀rọ̀, mo dẹ̀ ń ṣàdúrà fún ẹni yẹn. Mo wá dárúkọ ẹni yẹn wípé à ńgbà tó wà ní kékeré báyìí ló ń ṣe báyìí ló ń ṣe báyìí ló ń ṣe ńgbà tó wà ní kékeré. Àwọn ọmọ yẹn gbọ́ pé bàbá ìyá jẹ ìyá lónìí. Èmi ò mọ̀ o, ṣùgbọ́n ńgbà tó dẹ̀ máa sọ̀rọ̀, kò sọ̀rọ̀ bá bí tèmi, ó kàn ṣàdúrà fún mi ni. Ó wá díjọ́ kan, mò ń bọ̀ l'Abẹ́òkúta, mo wá wà ní Ṣàngó Ọ̀tà, ní ẹnìkan wà níwájú mọ́tò, ó wá bọ́lẹ̀, ó ní kí n wá jókòó. Ah, mo ní mi ò jókòó mbẹ́. Ó ní kí n wá jókòó mbẹ́. Mo ní kí ni dé? Ó mọ̀ mí rí ni. Ó lóun mọ̀ mí. Ah, mo lémi kì í jókòó mbẹ́. Ó ní kí ni dé? Mo lémi ò kì í jókòó ìwé tàǹgẹ̀tì àyè oníbọ̀nfìtà lèmi máa ń jókòó. Ah, ó lè wo ní oníbọ̀nfìtà? Ah, tí ó bá di gbà ń bẹ̀yẹn nísìnyí, olú ẹ̀ ò lè dọ́sítò tó ní àyè oníbọ̀nfìtà, ó lè yàn, ó lè ṣọ̀sẹ̀ 2, àyè máa ọmọ máa ra bọ́ǹfìtà àwọn èèyàn. Ah, aláàjì wà lọ́sítò. Wọ́n láàyè oníbọ̀nfìtà lèmi máa ń jókòó. Ìmọ̀ wọn ara nílé kí ọgbọ́n. Olú ẹ̀ wá sọ fún mi pé ìjọba ìjọba ìmọ̀ sọ̀rọ̀ báyìí, àwọn dẹ̀ ti ready àti nà mí. Ó sọ bóun position tó wà, adájọ́ lòun, kìnìún kan lòun. Mo ṣe jẹ́ adájọ́ tó rẹjọ́ dá fún mi. Ìmọ̀ wọn ara kò jẹ́ kí challenge yẹn pọ̀. Ẹ ní wọ́n bá ló bá yà mí ní ìsìnkú, kò bá yá tèmi, kò bá yá yín o, bẹ́ẹ̀ mi kì í ṣọlẹ̀.
Ṣùgbọ́n bàbá, kí ló wáá sọ yín di ará Òkè Gegele yìí?
Tí Èkó ni mò ń gbé, ṣùgbọ́n gbogbo nǹkan mi Abẹ́òkúta ló wà. Èmi ò fa Abẹ́òkúta yìí lẹ̀ níjọ́ kan. Abẹ́òkúta ò fẹ́ràn mi, ṣùgbọ́n mi fẹ́ràn Abẹ́òkúta. Tí n bá fẹ́ ra bírò tí wọ́n fi ń kọ̀wé lásán, máa dá Abẹ́òkúta yìí kí n tó rà. Yàtọ̀ sí pé bóyá mo wà nílùú òyìnbó, mo ra nǹkan wá láti ìlú òyìnbó. Torí pé àwọn tó jókòó tán ò lọ, wọ́n rọ́jú ni. Àwa tá a dẹ̀ lè jókòó tá a jáde, àìlè rọ́jú tiwa ni. Ó yẹ ká dẹ̀ máa gbé wọn lárugẹ. Bẹ́ẹ̀ mi ṣe ń ṣe, ẹ̀mí fẹ́ràn Abẹ́òkúta. Ọjọ́ mi ò rẹ̀ nígbà Abẹ́òkúta bíi tèmi rí. Ọjọ́ mẹ́jọ mẹ́jọ ayé ni mò ń wá sábẹ́òkúta. Mo dẹ̀ ni mò ń gbé kò. Àfi tí n bá travel jáde kúrò ní Nàìjíríà. Gbogbo ọjọ́ mẹ́jọ mẹ́jọ ayé, nígbà tó jẹ́ pé a ṣe ń ṣe fàájì. Mi ò mutí rí, mi ì mu sìgárì o. Fàájì pé ká jáde, ká jẹ́ ọmọ ẹgbẹ́ Ìsìlámù náà làdálẹ̀, àdásọ̀mọ̀rí àdínní sílẹ̀, Dàláìlò Hayrat àdá sílẹ̀, gbogbo lóríṣiríṣi bẹ́ẹ̀ ńlá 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 ńlá. Àwọn tá àjọ ń ṣe gbogbo wọ́n ti kú tán.
Ìgbà ìbéèrè Sátidé ni màá dé Abẹ́òkúta, Monday mo ṣe máa lọ. Ṣùgbọ́n ńgbà tí Ọlọ́run títọ́ Ọlọ́run wọ̀ pátápátá, gbogbo ọjọ́ Àlàmísì ni màá ti débí báyìí, ọjọ́ Sátidé ni màá kúrò níbí. Jọ́ mẹ́jọ mẹ́jọ ni mo wá sábẹ́òkúta. Àwọn ọmọ mi jẹ́ kán gbé bò mí nínú ìlú yìí náà ni wọ́n gbé. Ńgbà tán bá dàgbà tán, èmi mi ò mọ láfẹ́ ń wá nínú àwọn ọmọ mi, mi ò mọ tọ́ kára mọ́tọ́ sí òní, mi ò tí màá dà tán dì sí inú wọn bọ́n ṣe dàgbà tó sọ̀rọ̀ wọn kì í kúrò láyìíká mi. Èmi particularly àbí ìpabẹ́lẹ̀ mi, èmi gangan mi ní bíbí. Wọ́n ní báwo ni bíbí ṣe rí? Gbogbo ẹni tó bá ti wọ ara ẹ̀ tí kì í ṣe Ọbásanjọ́ ló bí, tó kì í ṣe ọmọ Tinubu, tó kì í ṣe ọmọ Amósùn, ó kì í ṣe ọmọ Dàpọ̀ tó ń ṣe governor wa, hàn bí ẹ rí o. Bẹ́ẹ̀ ni o.
Ọ̀hún bẹ́ẹ̀ mi náà rí báyìí.
Hàn bí ẹ rí àtà ní bí ẹ èébú kọ́, ìbéèrè ni Adékànbí is a question. Hàn bí ẹ rí o. Ó kì í wọ́n sọ fún mi ibi tí ọmọ Ọbásanjọ́ ti ń gba passport tó ń lọ tó ní immigration office kan tó fún. Sọ fún mi bí ọmọ Ọbásanjọ́ ṣe ń lọ tó lẹ́lẹ́kẹ̀ẹ́ kó tó máa dé ìlú òyìnbó. Sọgbà táwọn mọ́sùn ń lọ síbẹ̀, sọgbà tí Dàpọ̀ náà kọ́ tó ọmọ ẹ̀ fi ń lọ. Ẹni bá ti bára ẹ̀ nípò yẹn, wọn ò bí rí nìyẹn. Nǹkan tó dẹ̀ máa múra sí ni pé kóun try kó láti lẹ́kọ̀ọ́, kó lẹ́kọ̀ọ́ ìyẹn ni kó fojú sí ìwé ẹ̀, ọ̀kẹ́ ìwé ẹ̀, ọ̀ṣẹ́ tó ń kọ́. Tó bá kọ́ yẹn, tó bá yege, ó kù kó máa gbọ́ràn, torí tí ò bá gbọ́ràn náà, òfo ni. Èmi nísìnyí, èmi ò wọn bí mi dáadáa, èní nìyẹn, mi ò lẹ́kọ̀ọ́, ó di méjì, ṣùgbọ́n mò ń gbọ́ràn. Nípa pé mò ń gbọ́ràn ló fi jókòó lẹ́gbẹ̀ẹ́ mi yìí. Káyọ̀ mo ti gbọ́ràn dáadáa, ìgbà tó ń dáa fún mi jù báyìí lọ.
So ìwọ tó bá fẹ́ ní ìbéèrè kan àbí méjì.
Wọ́n wá bí ẹ lé, wọ́n wá bí wọ́, wọ́n bá fẹ́ ṣe nǹkan, ìwọ náà gan nìkan wà kàn fẹ̀mí lẹ̀.
Ẹ ṣe, àdúpẹ́ o.
Ọmọ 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 kékeré presenter oyíyá mẹ́lọ̀ kásínàtì yẹlẹ.
Ìròyìn ayọ̀ rèé fún gbogbo ẹni tó wà ní London àtàgbègbè ẹ̀. Arahim Afro-Caribbean Cash and Carry, import and export of African foods, also help to pay school fee in UK for Nigeria with money transfer to UK and back to Nigeria. Arahim Afro-Caribbean Cash and Carry wà ní Rainham, Essex, RM139 YS, Upminster Road, South Rainham, London. Gbogbo èyí tẹ́ wà ní London pátá, ó yá, ẹ nìṣó lọ́dọ̀ Arahim Afro-Caribbean Cash and Carry. Ibẹ̀ gangan ìfọ̀kànbalẹ̀ wà.